Ọlọ́jọ́ ìbí sámà jókè wọ́ sámà yọ̀, ẹni lọ́jọ́ ẹ̀ Sani ìyá fi ń bá ẹ yọ̀. Èèyàn pàtàkì ní ẹ̀kọ́ ló ń jẹ́ sọ̀pọ̀dún láyé. Aláàjì Yusufu mi ò Babátúndé olú ọmọ Kútọ̀nù lèmi máa pé rí. Ìgbọ́dún ọdún kan kẹsọ̀pọ̀dún láyé. Ajá dáyé ẹṣin dáyé, wọ́n dáyé sinra wọn. Ajá sáré ẹṣin sáré, wọ́n sáré sinra wọn. Látàyé dáyé láti ń dáyé sinra wa. Ọlọ́jọ́ bí èní kẹsọ̀pọ̀dún láyé. Ìgbọ́dún ọdún kan kẹsọ̀pọ̀dún láyé. Aláàjì Yusufu mi bà mí kẹ́pẹ́. Aláàjì Yusufu mi bà mí kẹ́pẹ́. Babátúndé mi ò kì í ṣe yọ yẹpẹrẹ. Olúọmọ lèmi ń pè ògbògbò Kútọ́nù. October 10 lọ́jọ́ tẹ́ mọ̀dé láyé. Ìgbọ́dún ọdún kan kẹsọ̀pọ̀dún láyé. Bẹ́ẹ̀rẹ̀ bá ti ṣe rọ́nà gbẹ̀gbẹ̀ bá mi sámi. Aláàjì Yusufu kì í ṣe yọ yẹpẹrẹ. Aláàjì mi sá máa jọ kẹ̀yìn sá máa yọ. Èní lọ́jọ́ bí ẹ̀ ò lẹ́yìn kú sí yọ. Ìyẹn pàtàkì náà ní kẹsọ̀pọ̀dún láyé. Aláàjì Yusufu Babátúndé, ẹ ti ń rí náà kẹ́ máa padà tún tọrọ náà. Ẹ ti ń rí jẹ kẹ́ máa padà tún tọrọ jẹ. Ẹ ti ń rí mu kẹ́ máa padà tún tọrọ mu. Ẹ ti ń rí wọ̀ kẹ́ máa padà tún yá sọ̀wọ̀. Ẹ ti ń rí gbé kẹ́ máa padà tún yálé gbé. Aláàjì Yusufu kẹsọ̀pọ̀dún láyé. Babátúndé olú ọmọ gbogbo Òkútọ́nù. Ìgbọ́dún ọdún kan kò sọ̀pọ̀dún láyé. Aláàjì mi máa jó òkè yín sá máa yọ̀. Ẹni lọ́jọ́ bí ẹ̀ mọ̀ la fi ń bá ẹ yọ̀. Ẹ̀yà pàtàkì náà ò kò sọ̀pọ̀dún láyé. Mr Tabiki ló ní kí, Tabiki ló ní kí, ojú tó lé ojú tó tókò. Mr Tabiki ojú tó lé mẹ́díà, wọ́n ní kínkín yín pé kẹsàn ọdún láyé.